Jẹ́nẹ́sísì orí 29. Jákọ́bù sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n, ó sì wá sí ilẹ̀ àwọn ará ìlà oòrùn. Ó sì wò, sì kíyèsi, kànga kan nínú oko. Sì kíyèsi, agbo àgùntàn mẹ́ta dùbúlẹ̀ tì í, nítorí pé láti inú kànga náà wá ni wọ́n ti ń fi omi fún àwọn agbo àgùntàn. Òkúta ńlá sì wà lí ẹnu kànga náà. Níbẹ̀ ni gbogbo àwọn agbo ẹran kójọpọ̀ sí. Wọ́n sì yí òkúta náà kúrò lí ẹnu kànga, wọ́n sì fún àwọn àgùntàn lí omi. Wọ́n sì tún yí òkúta dí ẹnu kànga sí ipò rẹ̀. Jákọ́bù sì bi wọ́n pé, "Ẹ̀yin arákùnrin mi, níbo li ẹ̀yin ti wá?" Wọ́n sì wí pé, "Láti Háránì li a ti wá." Ó sì bi wọ́n pé, "Ẹ̀yin mọ Lábánì ọmọ Náhórì?" Wọ́n sì wí pé, "Àwa mọ̀ ọ́n." Ó sì bi wọ́n pé, "Àlàáfíà kí ó wà bí?" Wọ́n sì wí pé, "Àlàáfíà ni. Sì kíyèsi, Rákélì ọmọbìnrin rẹ̀ ń bọ̀ wá pẹ̀lú ọ̀wọ́ ẹran." Ó sì wí pé, "Kíyèsi, ọjọ́ ń bẹ síbẹ̀, bẹ́ẹ̀ ni kò tó àkókò tí àwọn ẹran yóò wọ́jọ pọ̀. Ẹ fún àwọn àgùntàn lí omi kí ẹ sì lọ bọ́ wọn." Wọ́n sì wí pé, "Àwa kò lè ṣe é títí gbogbo àwọn agbo ẹran yóò fi wọ́jọ pọ̀, tí wọn ó sì fi yí òkúta kúrò lí ẹnu kànga. Nígbà náà li a lè fún àwọn àgùntàn lí omi." Nígbà tí ó sì ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, Rákélì dé pẹ̀lú àwọn àgùntàn bàbá rẹ̀, òun li ó sá ń ṣọ́ wọn. Ó sì ṣe, nígbà tí Jákọ́bù rí Rákélì ọmọbìnrin Lábánì arákùnrin ìyá rẹ̀, àti àgùntàn Lábánì arákùnrin ìyá rẹ̀, ni Jákọ́bù sì súnmọ́ ibẹ̀, ó sì yí òkúta kúrò lí ẹnu kànga, ó sì fi omi fún gbogbo agbo ẹran Lábánì arákùnrin ìyá rẹ̀. Jákọ́bù sì fi ẹnu kò Rákélì lí ẹnu, ó sì gbé ohùn rẹ̀ sókè, ó sọkún. Jákọ́bù sì wí fún Rákélì pé, arákùnrin bàbá rẹ̀ li òun, àti pé ọmọ Rèbékà li òun. Ọmọbìnrin náà sì súré, ó sì sọ fún bàbá rẹ̀. Ó sì ṣe, tí Lábánì gbúròó Jákọ́bù ọmọ arábìnrin rẹ̀, ó súré lọ ìpàdé rẹ̀, ó sì gbá a mú, ó sì fi ẹnu kò ó lí ẹnu, ó sì mú un wá sí ilé rẹ̀. Òun sì ròyìn gbogbo nǹkan wọ̀n-ọn-nì fún Lábánì. Lábánì sì wí fún un pé, "Egungun òun ẹran ara mi ni ìwọ í ṣe nítòótọ́." Ó sì bá a jókòó ní ìwọ̀n oṣù kan. Lábánì sì wí fún Jákọ́bù pé, "Ìwọ ó ha máa sìn mí lí asán bí? Nítorí tí ìwọ í ṣe arákùnrin mi. Èló li owó iṣẹ́ rẹ? Wí fún mi. Lábánì sì ní ọmọbìnrin méjì, orúkọ ẹ̀gbọ́n a máa jẹ́ Líà, orúkọ àbúrò a sì máa jẹ́ Rákélì. Ojú Líà kò lí ẹwà, ṣùgbọ́n Rákélì ṣe arẹwà, ó sì wuni. Jákọ́bù sì fẹ́ Rákélì, ó sì wí pé, "Èmi ó sìn ọ́ lí ọdún 7 nítorí Rákélì ọmọbìnrin rẹ àbíkẹ́yìn." Lábánì sì wí pé, "Ó sàn láti fi í fún ọ ju kí n fi fún ẹlòmíràn lọ. Bá mi jókòó." Jákọ́bù sì sìn ín ní ọdún 7 fún Rákélì. Wọ́n sì dàbí ijọ́ mélòó kan lí ojú rẹ̀ nítorí ìfẹ́ tí ó fẹ́ ẹ. Jákọ́bù sì wí fún Lábánì pé, "Fi aya mi fún mi, nítorí tí ọjọ́ mi pé, kí èmi kí ó lè wọlé tọ̀ ọ́." Lábánì sì pe gbogbo àwọn ènìyàn ibẹ̀ jọ, ó sì ṣe àsè. Ó sì ṣe lí alẹ́, ó mú Líà ọmọbìnrin rẹ̀, Ó sìn ín tọ̀ ọ́ wá, òun sì wọlé tọ̀ ọ́ lọ. Lábánì sì fi Sílpà ọmọ ọ̀dọ̀ rẹ̀ fún Líà ọmọbìnrin rẹ̀ ní ìránṣẹ́ rẹ̀. Ó sì ṣe lí òwúrọ̀, wò ó, ó jẹ́ Líà. Ó sì wí fún Lábánì pé, Èwo li èyí tí ìwọ ṣe sí mi yìí? Nítorí Rákélì kí mo ṣe sìn ọ́, ǹjẹ́ èéha ti ṣe tí ó fi ṣe èrú sí mi? Lábánì sì wí fún un pé, A kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ wa láti sin àbúrò ṣáájú ẹ̀gbọ́n. Ṣe ọ̀sẹ̀ ti eléyìí pé, àwa ó sì fi èyí fún ọ pẹ̀lú, nítorí ìsìn tí ìwọ ó sìn mí lé ọdún 7 mìíràn sí i. Jákọ́bù sì ṣe bẹ́ẹ̀, ó sì ṣe ọ̀sẹ̀ rẹ̀ pé, ó sì fi Rákélì ọmọbìnrin rẹ̀ fún un lí aya pẹ̀lú. Lábánì sì fi Bílhà ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ fún Rákélì ọmọbìnrin rẹ̀ ní ìránṣẹ́ rẹ̀. Ó sì wọlé tọ̀ Rákélì lọ, ó sì fẹ́ Rákélì ju Líà lọ, ó sì sìn ín lí ọdún 7 mìíràn sí i. Nígbà tí Olúwa sì rí i pé a kórìíra Líà, ó ṣí i ní inú, ṣùgbọ́n Rákélì yàgàn. Líà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Rúbénì, nítorí tí ó wí pé, Olúwa wo ìyà mi nítòótọ́, ǹjẹ́ nítorí náà ọkọ mi yóò fẹ́ mi. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì wí pé, nítorí tí Olúwa ti gbọ́ pé a kórìíra mi, nítorí náà ni ó ṣe fún mi lí ọmọ yìí pẹ̀lú. Ó sì sọ orúkọ rẹ̀ ní Síméónì. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì wí pé, ǹjẹ́ nígbà yìí li ọkọ mi yóò fara mọ́ mi, nítorí tí mo bí ọmọkùnrin mẹ́ta fún un. Nítorí náà li ó ṣe sọ orúkọ rẹ̀ ní Léfì. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì wí pé, nígbà yìí li èmi ó yin Olúwa. Nítorí náà li ó ṣe sọ orúkọ rẹ̀ ní Júdà. Ó sì dẹ́kun bíbí